Aláròye máa wí o.
Èèmọ̀, odidi mọ̀lẹ́bí ẹlẹ́ni méje balẹ̀ sọ́sibítù, májèlé ni wọ́n jẹ mọ́nú oúnjẹ. Títí di àsìkò tá à ń kóròyìn jọ, iléèwòsàn Dr. Gana Clinic kan tó wà lágbègbè Egba níjọba ìbílẹ̀ Àgàtú nípínlẹ̀ Benue làwọn ìdílé ẹlẹ́ni méje kan tí wọ́n jẹ májèlé mọ́nú oúnjẹ wà báyìí níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ṣe ni àwọn aráàlú sáré gbé wọn dìgbàdìgbà lọ sílé ìwòsàn kan kó má bàa kú nígbà tí wọ́n ń jáporó ikú lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún yìí. Aláròye gbọ́ pé abilékọ Aminat Aisha tó jẹ́ opó ló po ògì fáwọn ọmọ rẹ̀ mẹ́ta àtàwọn ọmọ ọmọ rẹ̀ mẹ́rin míì, Benjamin Piko, Esther àti Hasan Emmanuel, tí wọ́n ń gbé lọ́dọ̀ rẹ̀. Kò pẹ́ rárá tí obìnrin yìí àtàwọn ọmọ rẹ̀ mẹ́ta ọ̀hún mu ògì yìí tán tí wọ́n bẹ̀rẹ̀ sí í lọ́nu mọ́lẹ̀. Igbe burúkú tí wọ́n ń ké lásìkò tínú ń run wọ́n làwọn ará àdúgbò ṣe mọ̀ pé nǹkan ń ṣe wọ́n. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n tún bá àwọn ọmọ ọmọ abilékọ Àmínà nílẹ̀ táwọn náà kò lè mí dáadáa mọ́ lẹ́yìn tó ti jẹ májèlé mọ́nú ògì láàárọ̀ kùtùkùtù ọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ yìí. Dókítà Ọ̀yálẹ̀ Sule tó ní ilé ìwòsàn tí wọ́n kó wọn lọ fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí sọ pé ṣe ni wọ́n sáré gbé àwọn ìdílé ẹlẹ́ni méje náà wá sílé ìwòsàn ọ̀hún dìgbàdìgbà tí wọ́n sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run nítorí májèlé tán jẹ mọ́nú ògì tán mu. Ó ní àgbàdo tán fi kẹ́míkà sínú rẹ̀ tí wọ́n gbìn kù náà fi ṣe ògì náà tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ọ̀hún, nítorí pé kẹ́míkà náà ló padà ṣọṣẹ́ fún wọn tí wọ́n fi bẹ̀rẹ̀ àìsàn lójijì. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.